Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Love, like, invite, and share. We're starting on Kemi Saida Odunaye and her family members. We're going to be exposing them again, all over again. Bá a ṣe ṣe lánàá. Bẹ́ẹ̀ ni. Àwọn ò ní gbọ́. Ẹ̀dẹ̀mọ̀pá Àbíkẹ́ ò ní gbà. Á jẹ́ ṣége àbí mo ṣe sọ yẹn. Ẹ máa bá mi tag àwọn ẹbí ẹ̀. Ẹ máa bá mi tag àwọn family ẹ̀. Ẹ máa tag gbogbo àwọn tó ń so wọn. Ẹ máa tag gbogbo àwọn tó ń jẹ́ orúkọ yẹn tí wọ́n ná nínú owó bàjẹ́, tó ń ná nínú owó okú, tó ń ná nínú owó ẹkún, tó ń ná nínú owó àṣírí tó ń pa lórí ibi tó ti ń bá àwọn èèyàn lórúkọ jẹ́. Ẹ máa bá mi ṣe. Ẹ máa bá mi tag wọn dáadáa. Just keep tagging them. Dáadáa. Òun ò ní gbọ́, èmi gan ò ní gbà. Àwa láì Àbíkẹ́ ò ní gbà. Màá ṣe fún ẹ dójú àlà tó máa fi mú ẹ tán, aṣọ wọlé ẹ, wọ́n aṣọ ìjáde ẹ, so that a lè bẹ̀rẹ̀ case láti bẹ̀. Wàá mọ̀ pé kékeré báyìí wọ́n ní ní lágbájá fojú yẹn lọ. Nígbà míì o ò lè lè bá ìyáláyà ìyá ẹ Mariam Fúnkẹ́ gan kò lè lè bá. So ẹ jẹ́ ká love, like, invite and share bí mo ṣe ń sọ fún yín yẹn. Ẹ love, like, invite and share. Ẹ máa bá mi love, like, invite and share. Ẹ máa bá mi invite gbogbo àwọn ọmọ ayé tán bá sí ń bí báyìí pé ìyá àwọn Àbíkẹ́ Jaga sinẹ́wà ń ta o. Ẹ jẹ́ ká lọ join ìyá wa o. Thank you so very much as you do so. I hope you guys are having a splendid weekend. Thank you for your endless support, I would say. Sherry, àwọn ọmọ rádaràda yìí, àwọn ọmọ bíi Kẹ́mi, Saida, Odúnáyì, tí wọn ò ní rájé jẹun, tí wọn ò ní rí nǹkan gidi ṣàjẹ, tí wọn ò ní réyàn ṣàánú wọn láì béèrè ẹ̀mí wọn padà. Èèyàn gbọ́dọ̀ máa expose wọn ni. Ibi tẹ́ẹ̀mí ìyá ẹ̀ ò gbèdé, Àbíkẹ́ tó ń búrì lójoojúmọ́, ó ti yí yíyí báyìí bíríbírí, ó kàn àwọn ìdílé ẹ̀. Àmọ́ ìjẹ́ wọ́n bí pọ̀n rí máa pọ̀pọ̀ ìyá lápò ìyá ẹ̀ rí dìsín kó admit ẹ̀, kò lè admit. Olóhùn olè ó kí lẹ̀ expect? Ó lóun máa dọ́jì ni. Àmọ́ bọ́wọ́ ọlọ́pàá bá tẹ̀ òkété olórí burúkú tó ń tì síta pàápàá kò ní lè gbà, nítorí nígbà tó dé bá òkété náà, gbogbo mo lè gòkè, mo lè sọ, kò sẹ́ni tí mi ò lè bú part 1 to 5 mi. Òkété fúnra rẹ̀ jápa nígbà tó rí fìrífìrí ayé, ó sinmi díẹ̀. Gbogbo èyí tó kù tó ń ṣe ìlérí aláǹgbá ni lórí ìdọ̀bálẹ̀ tán ti sọ pé ó ti máa máa jẹ gbà àjẹkúnyà tó máa máa jẹ, not not talk of eléyìí rògbò. Ìyá ẹ̀ tó bí ẹ, Mariam Fúnkẹ́ tó bí ẹ Saida, nǹkan tó wà nílẹ̀ ikú sí bó ṣe lè sáré kò ní lè bá ìyá ẹ Saida ẹ tó bí ẹ Mariam Fúnkẹ́ Òdú Èké tí ò kọ́ ẹ dáadáa. A máa ẹjọ́ expose yẹn papọ̀. Ó dáràn tó ń sìn bí n ṣe sọ pé tọ́ni tọmọdé bá pa eku tó pẹ́ ẹyẹ tán ló ń dajẹ pé tó bá ti parọ́ gidigba wọn ló máa ń gbé lọlé fáwọn òbí ẹ̀ ni. Mo sọ fún ẹ pé òwò tó ń ṣe yìí, ó dìgbà tó bá gba ẹ̀mí ẹ̀ tán bá fi ẹ́ ṣe nǹkan rúbọ, wọ́n ṣe fi wò wọ́n ṣe fi Folúṣọ́ rúbọ, wọ́n ṣe máa fi ẹ́ rúbọ nìyẹn. Ìyẹn ìwọ Saida Olúwakẹ́mi Ọdúnnáyì, wọ́n ṣe fi Folúṣọ́ tán fi rúbọ tán náà fẹ́ help ẹ̀, bí ìwọ náà ṣe máa di nǹkan rúbọ nìyẹn last last. Wọ́n á máa sọ pé o wá sí bẹ́ẹ̀rì, àmọ́ wàá dọ̀run mòótọ́ lọ́wọ́ òkété, torí tí ò bá sáwọn èèyàn wọnú sáré kì í dẹ́yìn. Wọ́n lọ sọ pé o mọ̀ pé olórí ẹgbẹ́ a máa dáhùn nígbà tó jẹ́mi àti ìyá ẹ̀ Fúnkẹ́ Mariam Odúèké, èmi àti ẹ̀ lájọ jẹ́ sàwáwù. Ìgbà ó bú ń sìn, ṣé o mọ̀ pé òfò bọ́ta, àmọ́ ò lè hónà bù síṣẹ́ ibi tó ń ṣe káàkiri. Ó dà pé inú ẹ̀ ń dùn lánàá nígbà tá a gbé Suara. Wọ́n ní Suara kọ́ ní ìyá ẹ̀ o. Ẹ lè máa ṣiṣẹ́ ibi, iṣẹ́ ibi ò kì í yóyàn. Gbogbo ẹ̀dá tó bá ti dúró ní òkùnkùn, tó ń pawó ẹkún, tó ń pawó ọ̀fọ̀, kó sí bó ṣe máa fi ṣeun rere láyé. Tó bá kù díẹ̀ kó gòkè àgbà kó rí lò, ìwọ náà kọ́ rí pa àwọn ọmọ kéékèèké tí wọn ò tó nǹkan kan tó ṣẹ̀ tó rò, wọn á wá wọ ẹ wálẹ̀. Ọ̀gá ẹ̀ òkété ìyẹn làbúbù. Mo sọ fún Jọ́sí nígbà tó ní wọ́n ní òun mọ́ mi, mo ní bó bá kù díẹ̀ kó o gòkè, mo láwọn ọmọ abẹ́ ẹ̀ tó rèsì gangan àbí tí wọn ò tí ì rí ẹ̀yìn true colour, mo láwọn kúnlọ́ máa wá padà wá sí yẹn dénú sàárè. Ìwọ̀n tó o ṣe fáwọn ará aṣíwájú, mo láwọn èrò ẹ̀yìn ń bọ̀ tí wọn náà máa béèrè lọ́wọ́ ara ẹ̀ pé kí ló rà lọ́wọ́ wọn. Ǹjẹ́ lójú ẹ̀mí yẹn ẹ̀rí kó ṣẹlẹ̀? Ìgbà tó lé lẹ́gbàá tó ní lẹ́gbàá máa ṣírí òun, ìgbà tí lẹ́gbàá dìde tìtàn ṣẹ́mi ẹ̀ka gbogbo, kò sẹ́ni tí mi ò lè bú, kò sẹ́ni tí mi ò lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni tí mi ò lè bá tiẹ̀ jẹ́. Nígbà tóun náà rí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ pé kán sọ pé kí ọmọ jọ́sí bó ṣe kúrò lábẹ́ tèmi out of ìlara, out of envy, tó lóun fẹ́ ga jù ọ̀gá òun lọ. Ilá ò kí ń ga títí kó ga jù onírè lọ. Ewu òrìṣà, ilá ò kí ń ga jù onírè lọ. Tẹ bá ti ń ṣiṣẹ́ bí, ẹ máa wẹ̀yìn yín wò. Tẹ bá ti ń ṣiṣẹ́ bí báyìí, ẹ wẹ̀yìn yín wò pé béèyàn ò rí mi. Àwọn nǹkan kan wà téèyàn máa ń sọ pé béèyàn ò rí ẹ, wọn á lọ́lọ́run á rí ẹ. Béèyàn ò dẹ̀ mú, wọ́n tún sọ pé Ọlọ́run máa mú. Tó bá ń gbénú òkùnkùn tó ń tafà sínú mọ́lẹ̀, ìjọkànjọkàn ìmọ́lẹ̀ títí ẹ náà ń bọ̀ wá di òkùnkùn bírímù bírímù láti ibi tí o ti rò tí wọ́n á ti ta ọfà bànújẹ́ sínú ayé ẹ̀. Ìyẹn ìwọ Ṣáídà Olúwakẹ́mi Ọdúnnáyè, ọmọ Mariam Olúfúnkẹ́ Odúèké, ìyá ẹ Mariam Fúnkẹ́ Odúèké, tó bá kó ẹ rí, kò yẹ kí gbèsè ayé ẹ padà wá dà báyìí. Báwo ló ṣe máa gbowó bànújẹ́, owó ẹkún? Mo sọ yẹn pé when I get hold of you, I ain't gonna spare you. Tí n bá dẹ́ ẹ lóhùn, ṣé ìyá ẹ Fúnkẹ́ Mariam Odúèké ni mo fẹ́ pè ní ìyá òfò tó bí ọmọ àdánù? Ṣóun mo fẹ́ pè kó wá bá mi ṣe? Ẹnu èèyàn náà níyàn máa fi ń kọ méje. Story ìyá ẹ tó bí ẹni yìí tó ń sọ, story tèmi Àbíkẹ́ lèmi máa fi ẹnu tèmi sọ. Kò sípìn lákùyà láyé ayé tẹ́lẹ̀ mọ́ sọ bí ọlọ́rọ̀. Kò sẹ́ni tó lè mọ́ sọ bí ọlọ́rọ̀. Tọ́n bá dẹ̀ ń sọ fún ẹ pé òjò tọmọdé bá búrò kó báyìí, tọ́ máa ń sọ pé ìjọ yẹn kọ́ lolúwere máa ń wó pa, wàá bójú wẹ̀yìn inú òkùnkùn, wàá sun ẹkún ìkorò pé àjínà ò bá má ṣe tẹ́pọ̀ rẹ̀ ní sọ fún ẹni ò bá má dán wò. Àwọn tó ń tì ẹ́ pàápàá, àwọn náà ò fẹ́ ṣẹ̀wọ̀n, wọ́n mọ implication iṣẹ́ ẹkú táwọn gbé fún ẹ. Tó bá lólùbáwí, tó lẹ́bí tó dáa, tí bàbá ẹ̀ kó ẹrẹ kó tó kúkú oró, wàá rò ó, wàá rántí Mariam Olúfúnkẹ́ Òdúèké, ìyá ẹ̀, ìyá tá a gbé wá lánàá, the same way bí o ṣe mọ̀ ìyá ìyá mi Ṣáídà Kẹ́mi, tí o mọ àwọn ọmọ mi, tí o mọ gbogbo ẹbí mi, àmọ́ tó wá sọ story tójú ẹ̀ ò tó láti ọdún 2. Mi ò rí ẹ rí o, mi ò mọ̀ ìyá ẹ rí o, mi ìmọ̀ràn ẹ rí o, àmọ́ o ní o wá gbèjà Dọ̀kásì Kẹ́mi Adéyínká. Ìwọ fúnra rẹ wò gbésí ayé yẹn, bójú wẹ̀yìn wò, ìjẹ́ èwo náà àwọn ìjẹ́ ẹ̀ ló wá gbé ìwò owó ẹ̀ tó leak sórí social media. Ṣàbíkẹ́ ló bọ́ pátá díẹ̀, Àbíkẹ́ ló gba brand lọ́wọ́ ẹ̀, fúnra rẹ̀ ló yán rẹ̀ sí wòwò fáwọn married men.
Òun ló ń lọ after àwọn fellow women ẹ̀ online. Òun ló ń lo ìwòwò wọn tó fi ń pa £5 lórí Snapchat láyé jọ́sí. Òun ló ń bú wọn, ló sọ pé lágbájá wà married, wọ́n yán àlè. Torí tó bá ṣe tèmi ní, anybody tó bá yán àlè, ó wù wọ́n kán yán àlè ni. Àìjáde yín, àìlajú yín, òun ló máa ń mú yín rí i pé lágbájá yán àlè, big deal. Kò sí big deal kankan bẹ́ẹ̀. Ẹni bá lọ yán àlè, àwọn lọ́mọ ohun tó mú wọn yán àlè. Èmi kọ́ lọ́kọ wọn, èmi dẹ̀ kọ́ níyàwó wọn. Anybody lè do anybody. Àwọn lọ́mọ ohun tó ń rí lára ara wọn. Ìjọ táláyé ti dáyé la ti ń gbọ́ pé obìnrin yán àlè. Ìjọ táláyé ti dáyé lọkùnrin ti ń yán àlè. Ìjọ táláyé ti dáyé la ti gbọ́ oríṣiríṣi. Àmọ́ nígbà tẹ́yìn bá mọ̀ bẹ́ẹ̀, kálukú ló mọ situation tó sóhun sí. Tẹ́yìn bá mọ̀ pé tọ́gá ẹ bá mọ̀ pé òun náà máa lọ dòdòkúdò whilst tó wà nílé ọkọ, tó claim pé òun wà nílé ọkọ. And this was the time that she was bashing her fellow women online, criticizing them, chastising them, tó ń sọ pé wọ́n yán àlè, wọ́n dó, wọ́n dòkúdò, wọ́n gbọ́kọ lọ́kọ. Ìgbà tá a máa gbọ́ story títí ẹ̀ náà, ṣó bójú mu? Ṣẹ́rẹ́ tó lè sọ̀rọ̀ nù yín, ọmọ tó bá ti jẹ́ pé bóyá ìtàn bá ẹni tó bá bẹ́ẹ̀ díẹ̀ nù yín, òun ló fẹ́ yín, ẹ lè kó obìnrin ẹgbẹ́ yín láṣẹ́wó. Àmọ́ wọ́n tán ti kọ́kọ́ dú ẹrí bì kan àbó pamọ́ sí rí bì kan, ó lẹ́nu láti lè pe obìnrin ẹgbẹ́ ẹ lólóṣó o. Ẹ kò yọ ẹ, kò bọ́ sí ẹ lẹ́nu o, torí wọ́n ti kò bá jẹ́ lẹ́kan ló kọ́kọ́ yà kó tó yàbò mí, wọ́n ti rún ẹrí nìyẹn. Kò séyàn tí ó kì í yàn àlè tí ó bá wà nínú situation burúkú. Kálukú, mo máa ń sọ pé story kálukú, kò sẹ́ni tí ó lè yàn àlè rádà ni mo fẹ́ sọ. Tí ó bá bá rẹ̀ ní situation burúkú, ẹlòmíì ń lo àlè as a comforter, ẹlòmíì ń lo wọn as solace, ẹlòmíì rí wọn as friend, ẹlòmíì ṣóyẹ ọ́n rí wọn as succor. It could be anything where you're getting comforted, bóyá wọ́n fún ẹ lówó, relieving your situation, relieving you of pressure. It could be anything. But for you, òkété, ó wà online, ó sọ pé ó wà married, or you started going for your fellow women, calling them names. Aṣẹ́wó, wọ́n ti dó pa. Meanwhile, ìwọ gangan ló ń dó ìdókúdó pẹ̀lú àwọn married men online. Truly, ó tan kámẹ́rà sórí ara ẹ̀ nínú bathroom, ó bọ́ sí wòwò ọmọlúàbí, ó tún gbé ring light síbẹ̀ kó lè fine, ó lo filter, ó dẹ̀ engage ọkọ lọ́kọ nínú inbox yẹ, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe phone sex, ó dẹ̀ mọ̀ ìyàwó ẹ̀. Kì í ṣe obìnrin kìíní.